Kó sínú agbami kan tó bùkátà káfọ̀ kọmọ́ sí Ìsìláàmù ìlẹ́sìn in tó bá ti yàtọ̀ sí ẹ̀sìn ni. Àà ṣe bí ẹ̀sìn gbọ́dọ̀ kẹta fún sẹ̀mí ẹni tó fẹ́ sẹ́sìn. Àwa ń béèrè lọ́wọ́ àwọn ẹlẹ́sìn míì, kí lè léyìí? Wọ́n mọ̀. Kí lè léyìí? Wọ́n mọ̀. Ilé ayé wo lẹ wá ṣe mẹ́sìn, kí lẹ́sìn, kí ni pàtí ń kọ́nù sẹ̀mí yín? Ànábì sallallahu alaihi wasallama, ọba dẹ́dàrán kó lè bá jẹ́kẹ̀ fún gbogbo wa. Ó sì sí àwọn obìnrin shaqaiqur rijal. Tí ẹ bá ti mọ́kùnrin tán, àwọn náà ni. Àwọn àpàlàpàlà yóò bá wọ́n ní kò sẹ́kẹta ọmọ. Bẹ́ẹ̀ ni. Àwọn obìnrin yìí, ṣáájú kí Islam ò tó máa délé ọ̀pọ̀lọpọ̀ wa, ó ti wà kò délé wa. Ṣẹ̀ìtọ́n ṣe iṣẹ́ in tí ọ̀dá ní ẹnfòbí wé India kìníkà gbàsásù nígbò pàpàyé. Kọ́dà àwọn bòmí ń bẹ bírú India, tọ́kọ obìnrin bá tètè kú, wọ́n pa ìyàwó rẹ̀ tẹ̀lé wípé kò lè máa dásùn lọ́rùn, kó máa dádáná, kó máa dájí, kó máa dáwẹ̀, kó máa dásùn. Kò sì sí tó fẹ́ máa dúró múmọ́ tẹ̀lọ́kọ rẹ̀, kó máa bá múgbá mágbọ̀n lọ́hùn tó máa gbọ́njẹ fún. Bẹ́ẹ̀ láwọn bìkẹ́lẹ̀ lárúwá náà, àwọn tí ẹ̀bọ́ obìnrin wọ́n pàní láyé. Kódà àwọn onímọ̀ sọ̀rọ̀ pé gbogbo aburú tí àwọn ará ayé ń ṣe fáwọn obìnrin títí ẹ̀ntàn lárúwá ń dánwò kọfẹ́ sí ká máa bu ọmọ ẹni láìsọmọ ọlọ́mọ. Tó ọkùnrin bá ti ń sọ fún ìyàwó rẹ̀ pé zẹ̀yìníyà bá múra fún bí ẹn pé lọ ilé ọkọ, obìnrin yóò sùnkú mẹ́júmọ́ ni torí wọ́n kò fẹ́ lọ pánù. Elé tí ń ṣẹlẹ̀ títí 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 ó bí ò nítumọ̀ láwùjọ. Ẹ wo ilẹ̀ Yorùbá náà, àtọ́rùpà ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣẹ́sí nígbọ̀dọ̀ wọn náà sàsálàm tí ń tún táwọn ànàbí tí ẹ lọ sáájú rẹ̀ tí ń tún sọ àtẹ̀ntókù táyé bùkátà tí ò tí ìsìrí wájú tó tún bá fi kún. Onírì ànàbí, àwọn obìnrin ẹni ọ̀wọ̀ ni wọ́n. Tí wọ́n sì pé nǹkan ẹni ọ̀wọ̀, a máa tọ́jú rẹ̀ sáàyè ọ̀wọ̀ ni. Waqarna fi buyutikunna. Sọ fún ìyàwó rẹ̀ báwọn. Wajjaha Allah subhanahu wa ta'ala al-khitab li azwaji sallam li sharafihinna wa makanatihinna wa manzilatihinna, fa nisa'u sa'iril mu'minina taba'un lahunna illa man haba hadha at-tashrif. Àwọn náà kéwù ìwíwà tá lọ́n fẹ́ sọ, ó ní Ànábì sọ fún ìyàwó rẹ̀ tó mọ́ jáde káàkiri sí ìsìn ọ̀rọ̀ wọ́n ní ìyàwó Ànábì lọ́n bá wí, àà fárẹ̀ balẹ̀, àwọn àyà wa náà nù, àwọn àwòkọ́sí nù. Ìwé ìtúkẹ́ ń jọ ọ̀rọ̀ ẹ̀há gan fún ìwọ̀n bá lọ́kàn wá mọ́ lẹ́yìn ìyàwó Ànábì rẹ̀ jẹ́ fún àtàmà rẹ̀ àti kíríkà. Àwọn mọ̀ ní ẹmọ́dàmù ara yìí. Ọba dẹ́dàgbọ́n òjò ọ̀dárù, ọba nìtò. Kulli azwajika ya ayyuhan nabi, kulli azwajika. Ìrẹ́ Ànábì sọ fáwọn ìyàwó rẹ̀, wa banati, àtàmà rẹ̀ bìnrin, wa nisa'il mu'minin, àti ìyàwó àwọn tí wọ́n ti tánú èmì Ọlọ́run. Wọn ò pínlẹ̀ dákọ̀ ti ẹ̀tẹ́lẹ̀, wọ́n ti mọ̀ pé àwàwí ibú lọ́mọ wí. Àwọn mọ̀ wá ní ẹmọ́ dáàmù. Gbogbo ẹmbá ti ń pé ìyàwó Ànábì Ọlọ́run bá wí, àmà rẹ̀ ni ẹ wá bá ní sọ fún pé sásàmì gbogbo ọ̀nà tí èèyàn máa gbà tamá obìnrin, irú oríire tí ìyàwó Ànábì ó ṣe àtàmà rẹ̀ kí wọ́n má bọ̀ ṣe. Látorí màmá, àbúrò màmá lóbe, ẹ̀gbọ́n màmá lóbe, ọmọ tí ẹ gangan lóbe, gbogbo àti ẹ̀rẹ́ lóbe, àbúrò ẹ̀ lóbe. Ẹmbá ti sọ wípé wọn ò sí nú ọ̀rọ̀ in tí ń sọ ní pé irú oríire táwọn tọ́lọ ní ẹmbẹ́ nú ọ̀rọ̀ ó ṣe, àwọn èèyàn kọ́lọ̀ Ọyọ̀ wọn lẹ́m̀bẹ́. Ọlọ́run dákun, Ìyà tí wọ́n bí wa mọ́ yíò wọ́n lẹ́nu kẹrẹ o. Bó sì bá ní kí àyàwó ànábì àtàmà rẹ̀, bá ní kí àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wọn náà lò bí àwọn àbúrò wọn, bákan náà àwọn ọmọ wa lóbe, àwọn aya wa, àwọn ìyà tó bí àwọn aya wa náà, Ọlọ́run dákọjọ wọládà ní kẹsì rẹ̀. Jàmáà, ó yẹ kí a ti mọ̀ pé Ìsìláàmù ìlọ́lọ́run ọgbà ò wallahi ó yẹ ká ti mọ̀, ó yẹ ká ti mọ̀ o, torí pé tí ó fi jẹ́ àmà ní pé àwa kọ́ la dúró ti ẹ̀sìn yìí o. Sánmà tí wọ́n ti sí àdéhùn àrànṣe fún ọba dẹ́dà mọ́bí ṣe ń tó kí gbogbo ọkẹ̀ díjú báyìí ká wo 20 ọdún sẹ́yìn tàbí ká tó fi bí ọdún 5 kan. Ẹ bá ń sọ ìyá aláṣọ tí ó rí ọjà máa jókòó tí ń gbági tọmọrí ọwà jẹ́lẹ̀ àlé ọkọ tí ó sì rọrùn bẹ́ ẹsọ̀ ya gbé ní bẹ́ẹ̀ bá ti ń dọ́jà ní ìsìn, ó ti ẹ̀há ti wà náà tí a fi ń polówó aṣọ. Afẹ́ ìyọ̀dọ̀ tèmi náà, ọmọ tèmi náà bí ìyàwó iná ni ẹ̀rí. Àṣẹ ń tá afẹ́ ká gbọ́yé ni wípé al-aslu lil mar'a an tabqa fi baytiha. Ìpìlẹ̀ ni pé kó bí ọmọ yọ fòkìfòkì bóòdé in tí ẹ máa tọ́jú pàmọ́ tọrọ nítumọ̀ sí wa. Ẹ̀rẹ̀gẹ́ ogun tẹ́sọ̀ òye o. Ọ̀dá kálọ sínú Sahih Ibn Khuzaimah min hadith Ibn Mas'ud radiyallahu ta'ala anhu, ó sọ lọ́n ni al-mar'atu awratun, al-mar'atu awratun, obìnrin ìhòhò lóbìnrin o. Jàmáà, àṣírí kan bẹ̀m̀bí àwọn kan tó fẹ́ yìn pin pé àdífì wá tọ́dọ̀ ànàbí pé sọ́ọ̀tù lè mọ́ra àwọ́rọ̀ èmi èrí ka o kò sí ṣe gbó àdísì mo ti kàtán, ṣùgbọ́n bá ti kà kó jẹ́ kí ó lọ́dọ̀ òun o pé ohun obìnrin o, ànábì wá sọ clearly pé àwọ́rọ̀ ni. In tó jù yìí ànábì ti sọ, ṣùgbọ́n ẹmọ́tò yẹ pin el-mar'atu àwọ́rọ̀, obìnrin látòkè rẹ̀ délẹ̀ ìhòhò ni. Níbi ohun ìyàtọ̀ ń bẹ́m̀bẹ̀, obìnrin tó bá jẹ́ pé òun bá náà ni wọn ò ní àláwò kọkùnrin ọkọ̀ ń kúrán tí ọba sẹ́ tí ọkọ̀ mọ́, tí májẹ̀mú bó sì lè kọ tí ámùnù lórí fìtínà ọ̀sẹ̀lẹ̀ táà ní rí fìtínà àbàtítí lè sọ bá pé ìbẹ̀nú ẹ̀sìn wa. Bákan náà àìmọye àwọn ìyá wa iná làwọn ọkùnrin wá gbàdí ìsìn lọ́dọ̀ wọn o. Àìmọye ẹlòmíràn ṣe báwọn ìyàwó ànàbí ṣe bí ìyàwó ní ọ̀dà fáìn. Àwọn obìnrin mi ńkọ́? Nígbàtí ń ka àwọn àfá Ìmáàmù Tabari rahimahullah rahmatan wasi'a, wọ́n sì ká tó lé ní 400 àfá rẹ̀ tó dóbe. Wọ́n sọ̀rọ̀ kí ó ebi ńgbà tí ọ̀sá àfá mọ̀ nírú wangun mímbàrí obi ọ̀rọ̀ 1000 kan sọ́nà àwọn ọkùnrin 4 plus 30 ẹni Ìmáàmù Tabari náà. Èèyàn wọ ìlú tọ́wọ́ yìí lẹ́nìkan bá wá bá lẹ́yìn ìṣáì afọ́nì ẹ̀fẹ́ bá ojú tí kó ń lú, ó ní kílẹ̀ rí ẹ̀sá mọ̀ pẹ̀ mọ̀ kéwó ó ní àwọn èsẹ ọba di ọ̀la wọ́n ó kó béèrè jọ, wọ́n sì bí lójú gbogbo èèyàn sí ni ìmọ̀ tí wá ń bẹ́m̀bẹ̀ orin wọ́n èbí yí o, irú bárù tí a bá sí lò ilẹ̀ ìfún ẹlé sí o, bó bá sì jẹ́ pé tí wọ́n bí nǹkan 100 ni orin 100 náà bẹ́bá tó lè kọjú bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀pọ̀dọ̀ kọ́dín ẹ̀sìgbọ̀dọ̀ ló bárù mi. Ìmáàmù tó wá rí bọ́n ṣe ń gba kéwú kí tó àwọn ọ̀kárùdù rí. Bàbá tí a ní ọba yẹn náà fílọ̀ lọ́hun kéwú tí ń kọ̀ gan bẹ́lẹ̀ ìyìn tí ẹ fẹ́ gbé yọ yìí ìgbà sùúrù o. Iná ní ìṣẹ̀lẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn àyíwá nísìn. Ṣẹ̀rí àwà àfóńlógà ní èdè lábá yé wa tí ó sì kéèké. Hadithi ìdẹ́lẹ́ nǹkan tí ó yẹ yẹ tẹ́ẹ̀bà tí ìbá ní sọ̀rọ̀ ń pa lógọ̀ awò ní gbọ́. Káfà anádìsí ọmọ pé ẹ hadithi náà lọ́rọ̀ ibi ẹ̀ tí ṣe lẹ́yìn lọ àfáà náà bá jókòó tí àrúdù mú tí a Khalilu nàbá gbà jẹ́bẹ́ jẹ́bẹ́ jẹ́bẹ́. Ṣéwù ní wà qabla tulu'il fajiri Sírtù àrùbíyàn kó tó di pé wọ́n pè àsọ́tù họ́mìnà náà, ẹ ń bá lò màrúdù ìǹkọ̀ ìntùkọ́ ìntùkọ́ àwọn àfáànù kò sì ní mẹ́rin bẹ́ẹ̀ fún ẹ. Àwọn èéfì ma wọ́n ṣe sẹ́túmẹ́ntì fẹ́ ní ọba lóòlọ́. Ọlọ́mú àdúró mẹ́mìnà ìwọ̀n bá ń tó jẹ́ mà ọlọ́bàá bí wí báyìí, kò sí olówó tí mo fi mú lẹ́rú. Bàbá wá Kẹ́mẹ́ lọ́n tí mo sọ̀rọ̀ lẹ́ni, Ọlọ́run dákùn bá ń gbàbọ́ wọn tó bá jílé mi nídàjí. Ó sàmẹ́ orúkọ ọdọ̀ Ọlọ́run, mo ṣàṣeyọrí o, ṣàṣeyọrí o, ṣàṣeyọrí o. Owó kan mẹ́tò tí wá ń kójọ owó yẹn ìjọba ń bá fi pamọ́ ni níbi owó oṣù wa, wọ́n sàti kó owó fà ní àpapọ̀ tí ó máa ní kí n kó wá sọ́dọ̀ yìí pé zakanu kẹyọ zakambẹ́ kí yọ zakambẹ́ kò yé mi, ó ní àfẹ́ yọ zakanu rà owó ilé ẹni yọ zakambẹ́ ẹ̀ẹ́tò kó pamọ́ tọ́lọ́wọ́ bà pé kúkà tó ọkàn tó tó fi á lọ́dún kan lẹ́sẹsẹ yọ zakambẹ́. Àbá ní ustad ẹ̀ tí gbọ̀míyé, wallahi ẹ̀yà àṣùbá Nàìjíríà lè mi o, ọ̀rọ̀ tí mo sọ jẹ́ lọ bí 13 years, wọ́n ní nǹkankan bẹ̀m̀bẹ̀ ọ̀rọ̀ ìtẹ́ ẹ̀gẹ́t in tí wọ́n ní pé tẹ́ ẹ bá yọ zakati mẹ́mbẹ̀tàn ẹ̀yìn náà ní kọfọ́ gábọ̀ fi sísẹ́ Ọlọ́run. Mo ní bàbá wallahi kò ìsàgànú owó yìí báyìí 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 lọ́rọ̀ zaka. Bàbá tó dúó tó padà, ustad abẹ́rẹ̀ pé irọ́ mọ̀pa ní owó ogún ojú mímọ̀ ní àjọ ń sọ́bà nígbàtí mi ọ̀bà fíìmù ìwọ̀n ọ̀bá ìtẹ́mì rí ní pé Ọlọ́run bá níbi wáyìí tó sì dá lójú tí ń fi mú olówó kẹ̀kẹ́ lẹ́rú, olówó kẹ̀kọ́ mọ́rò pọ̀ lè fowó òun mi lẹ́rú tọ́lọ́n tàbí bí ìjọ ń pàwápọ̀. Ọlọ́run wá jọ mọ́tò jẹ́ aṣọ mi lọ́la tí wọ́n ti tàdánù mẹ́ta tí gbò kọ́dà ìjọ tí ẹta ó dún gbogbo bàrà lọ́gbọ́ odò pàwọn tí ẹ̀rì gọ́ọ̀dù ẹmẹ́ o. Ọlọ́run sọ àmbẹ̀ o ìjìnlẹ̀ ọ̀lẹ́ náà àwọn bọ̀ àwọn àfáà kí ń jọ lọ́dọ̀ obìnrin, ohun obìnrin òyìnbó ṣùgbọ́n lè di òò sí àgbáríbí ti sọ ń pìlẹ̀ àlúwẹ́tọ̀ àwọ̀rọ̀ obìnrin gẹ́gẹ́ látòkèdélẹ̀ ìhòòhò ní gbogbo obìnrin tó bá ti di wípé ọ́sọ ohun di nǹkan míì wà qulna qawlan ma'rufa bí mo ṣe dá ní ẹ̀sọ̀rọ̀ pẹ̀lọ́kọlọ́kọ. Kọ́dà wọn àfà tí ó jẹ́ àfẹ́ẹ̀sìn wọ́n ní tí wọ́n bá ń ṣe mùsáábákọ̀ tó bèèrè máa wá tó jẹ́ pé àwọn ọkùnrin wọ́n jọ jẹ́ tó ọkùnrin náà gbọ́n tí ń ké tó wá di pé ọ̀nà tí ń gbà gbé ohùn wáyìí èèyàn náà máa mọ̀, èèyàn máa mọ̀ sẹ́límà ohùn rẹ̀ kọ́ yìí.
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى.
Kéèyàn ọ̀rá kó bàtà rẹ̀ kó sì kọrí ọ̀nà yóò kò báyẹn obìnrin ní ó sọ ohun rẹ̀ dí ohun ń ta fẹ́fà yọnu. Ṣùgbọ́n Ànábì sọ náà ní ìsàbílẹ̀ mẹ́sìlú wípé almaratu awra, obìnrin gẹ́gẹ́ látòkè ìhòhò ní làwọn obìnrin bá gbọ́ nínú wọn ọ̀bádùn wọn ò sì mọ̀túnmọ̀ rẹ̀ ní in tí ń pè ní àwọ̀dé lábáwá mọ́ yustahya minhu, in tó jẹ́ pé tó bá sílẹ̀ ojú ọmọ tí ẹn tó ní afẹ́fẹ́fẹ́ ìtàn mi sílẹ̀ ìsàlẹ́pò padà àṣẹ́túmọ̀ rẹ̀ nú obìnrin wọ́n pọ̀. Al-mar'atu awratun, obìnrin wọ́n ọ̀tà sí abẹ́ wa. Ẹ̀sìnkún tó wà gbọ́lagbà wí, wọ́n ní ń ta fẹ́ bò làmbò kọ̀sẹ̀ntí ọmọ wípé irun orí pọ̀ ju abẹ́ lọ. Ṣe bí yìí tí ń bẹ́m̀bẹ̀ àwọ̀rọ̀ tọ̀ jẹ́ inójú ó ní yìí àti àsẹ́yìn obìnrin ọlọ́pẹ̀ ilé pọ̀ tó báyìí. Ìgbà Ìsìláàmù délẹ̀ tó mọ̀ pé àṣọ bí ẹsẹ̀ nǹkan tí a máa fi ṣe só. Irú kéwù lọ wá kéwù, ẹbá ń bí o, irú kéwù ló kéwù tó fi ní kò lè tí Ọlọ́run àfi kíyàwó àtọkọ ojókò pọ́njọ́ nìka. Kí ló fẹ́ gbàmbẹ̀? Ustaz, kí lẹ fẹ́ gbàmbẹ̀? Ẹ̀ọ̀nà ìsọ àjọjọ́ kan náà lọ ni settlement ni ẹ lọ wù dáadáa. Inú kọjẹ́ pé àbá ìyàwó yẹn wọ́n sì nǹkan fún bọ́ẹ̀ ní ọba kọ́ mọ́sálásí ni wọ́n sanwó oṣù rẹ̀. Kí ló dé? Obìnrin ẹni àpẹẹlẹ́ ni kí lẹ̀ rí wa jẹ́mẹ̀rí tàbí Malik à ń pẹ̀lẹ̀ ní Anjasha. Anjasha yìí Ànábì pín sẹ́lá rẹ̀ sọ̀hábà Tí a bá ń lo ogun, ó ní máa darí ẹ̀sìn táwọn obìnrin bá gùn. Àtúnníkọ̀ tí ẹ̀ náà wọ́n ni haudaj. Inú Anjasha náà wá ń dùn pé àà ètèmì náà mú iná pòrò kan lò náà tó jẹ́ pé àti ń bọ̀ lẹ́yìn wọ́n kàtàn tèmi náà. Bó ṣe ń rin àwọn àràkùnmí níjàkìrí kùnrin nù náà bá ń bẹ́m̀bẹ̀ kúbẹ̀. Ah, àrífkọ̀ ya Anjasha, rífkọ̀ bil qawarir, Anjasha sí sùúrù. So ọmọ wọn tí ń bẹ lórí ẹsẹ̀, ọmọ tí ń bẹ nínú ilé tàgbẹ́sẹ̀ yẹ̀sìn kọ̀wàrírù ní à kọ̀rúrọ̀ lẹ́yọkan, kọ̀wàrírù ń jámù kí ìtumọ̀ kọ̀rúrọ̀? Ìgò tí ó máa tọ́jú lọ́fíndà tí ìyàwó máa lò jọ nínú lé sí, wọ́n máa fún ọmọ wọn tí bá ń lọ lẹ́kọ àti ẹ̀ṣọ́ ni tó sì jẹ́ ààyè ọ̀wọ̀ ni máa fi sí yọ́ wà jẹ́ núgò. Ànábì wá fàwọn obìnrin wégò, àwọn obìnrin inú wò tọ́dún àwọn àfáà ní ẹ̀tọ́ súnmọ́ bí ẹwà mọ̀túnmọ̀ rẹ̀. Ọ̀nà méjì ni tí ìgò bá wà tí nǹkan kò mú kọ̀pẹ̀dé, kí láàmà ṣe fún kọmọ́fọ̀ a mà sí rẹ́jẹ́rẹ́jẹ́. Ìwọ ọmọbìnrin tí ó ń wà lé ọláyà pé ẹ jáde skúl ní 3:30, ó ṣe délé ní 6, ó wá ń sọ lẹ́yìn pé ṣé dádì ọmọ kó ti dàgbà ní ah, ó ń gbin igi ẹkún. Ṣé àmọ̀ pé tí èèyàn bá rí ẹ̀rẹ̀ èèyàn lẹ́kún, orí èèyàn tó máa sílẹ̀ díẹ̀díẹ̀ ń gbà mí. Àwọn ẹkún kan bẹ̀ tó jẹ́ ẹkún kọ̀rọ̀, arókan arókan, ẹkún ọwà jámọ́ ikun. Ó ti pọ̀ táwọn èèyàn sún, Ọlọ́run mẹ́jọ àmà tí a bá sún. Bí kò bí nǹkan kò ṣe ẹni ọ̀wọ̀ ni, bí kò bá wá fọ́ tọ́ dáfọ̀ kúgbò, wọ́n tún ẹjẹ́ agbákìrì náà àkúfọ́gbò mẹ́mẹ́ o. Gbogbo ọ̀nà lágbà máa kẹ́ wọn. Àwa ń sọ wípé ìpìlẹ̀ nìyẹn. Ó sọ orin tó bèèrè bóbìnrin sí jẹ́ wọ̀nyí. Fa inna idha kharajat, ẹlọ ọmọlọ gbogbo tó bí bá jáde nlé, istashrafa ash-shaytan. Ma mana hada? Hadha al-istishraf. Zayyana ash-shaytan. Bẹ́sù bá ti ń jáde nlé, ó ní èṣù ó tó pẹ̀sọ rẹ̀ lọ́nà mi fún àwọn wo? Fún àwọn ọkùnrin. Ẹ̀sì máa wóbìnrin o. Wa takunu aqraba min wajhi rabbiha wa hiya fi qa'ri baytiha. Tí a bá ní ń gbò lọ́lọ́run ọba, ní wo be tàánú tàánú, ní ń pé àlọ́rọ̀ rí ò ní dàrú, in tó fàárọ̀ ṣe ó ní falẹ́sùnkún rẹ̀, ó jẹ́ lórí ara, ó jẹ́ lórí ọmọ. Igbó olóbìnrin wà nípò bá ń wájú Ọlọ́run, tọ́lọ́run ọba rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ tí ń yọ́nú sí, kò sì gbá tó tó gbà tí bá ń bẹ́nu ilé rẹ̀ lọ. Àṣebóbìnrin bá tó jáde tó tó jáyé ẹ̀tọ́ kó tó pọ̀ ní stigifar. Ṣẹ̀gbọ́n bàbá wá ń jọun, wọ́n ní Ọlọ́run ṣàánú wa, ẹ̀sìn tá màmádà àtàntẹ́ tá màmádà foríjì wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀. Iṣẹ́ tí sí ọmọ sínú pẹ̀lú obè a ti mọ̀ pé ìpìlẹ̀ ní kóbi ọwà nílé, ṣùgbọ́n ń sọ pé nú ẹ̀sìn wa sóbè lè bóòdì lọ ṣiṣẹ́ àníbẹ̀ẹ̀ni àwa lọ́láwọn àgọ̀wà ábìtù òǹdè tó dé ìlọ bóòdì ṣiṣẹ́ ìbẹ̀lẹ̀ wa ń bọ̀ báyìí. Àkọ́kọ́, ọ̀tọ̀ fóbìnrin kọ́ ló wọ́n máa ṣiṣẹ́, ṣùgbọ́n kó tó di àkọ́kọ́ yẹn, ẹjẹ́ pé àkọ́kọ́, an takuna lil mar'atu májẹ̀mú ni. Wallahi, ẹ má sọ pé kò sóbi tó fẹ́ lè mẹ́ omi tó fẹ́ lè mẹ́ o. Bá a ṣe ń wíṣ in tán kálukú fi ń jọ̀rí Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀pẹ̀ka mọ́ mẹ́ẹ̀nìkan tó bá jẹ́ wípé in tí ó fi padà lé tíyàwó àtọmọ rẹ̀ ó fi sùn lébi, ó ní kọ́ máa kó sọ́kàwé, wallahi yóò kú bí ó tó rí sọ́fẹ̀ yóò fọwọ́ kú. Ọlọ́run dáwọn pẹ̀ kàbáwọn. Májẹ̀mú àkọ́kọ́, an takuna lil mar'atu muhtajatan ila al-amali li tawfiri al-amwali allazimati laha. Àkọ́kọ́ nù, obìnrin tó fẹ́ ṣiṣẹ́ ẹ̀sìn yíò ń gẹ́gẹ́ wò pé Umu Salima, Ẹlẹ́fẹ́ sí oníbẹ̀ ni. Bí Nàìjíríà sí rí lọ́yìn tí àbùsí ń gbìyànjú? Ó ní ṣe ń tágbára rẹ̀ ká. Ẹ má bínú o, bí ò lẹ́ fi ń ṣe bẹ̀. Ó ní bí lù ṣe rí ní ìsìn, à ń ṣe bẹ́ 10,000 lójúmọ́, èmi àti àtọmọ àmì náà sì ní ìgbà mìíràn tí àtúnlé mẹ́jẹ ń bẹ́ 10,000 lójúmọ́. Credit nǹkan sí fóònù yìí fún 5,000 lóṣooṣù ní ìfira credit. Aṣọ ńkọ́? Ó pè méjì kan lọ́rọ̀ yàn, kò lè mọ́ra lọ́dọọdún, ìsì tún máa ra sọ fún mi lóṣooṣù. Ilé ńkọ́? Ọlọ́run ti kẹ́lẹ́ o, à ń bẹ lábẹ́ àti bàbà tó lóhun sí. Ojú òsì pọ́nmí òun ọ̀pọ̀ òsì ń pè láti bàbà. Ilé tó ní fẹ́ǹsì ló ń pè láti bàbà. But kí ni tọgbogbo tí náà kí lẹ fẹ́ fàyọ? Iṣẹ́ tẹ́ wá lẹ fẹ́ lọ sí kò bá mú. Arò ní débi kẹsọ pé fẹ́ lọ ṣiṣẹ́ báyìí. Ó ní tí inú ó ti ẹ̀tọ́ kẹyọ kankan sọ fún ojú orí rẹ̀ pé tó sọ ilé ìbá ti parí, ìmọ̀ tó ń fún mi ní 30,000 lóṣooṣù. Ní ó ní pocket money. Gbọ́n ayé mi ọgbà ogun wọn wọn báwọn. Ṣe bó orí lóko okun tó gbé pàbẹ́? Obìnrin yóò máa bá ọkọ rẹ̀ lò pẹ̀lú bó ṣe tó àti bó ṣe máa. Sáwọn obìnrin gbọ́bẹ̀ ẹyẹ wọ́n gbọ́yé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló bóòdè, kò ní bùkátà kó bóòdè. In tí ń ṣe kí lọ́kọ̀ pẹ̀lú ọkọ rẹ̀ lè kú nìsìn. Tàwákùl mùsíbà sábàbù lùkú yà kéèyàn máa wò pé ah ìgbọ̀rọ̀ mọ́ ṣe wà láàní ní ìsìn tó bá lọ kúbà ní ìsìn kan, kéèyàn máa sá sókè sàsódò pé òun sá fún wà lọ́dọ̀ Ọlọ́run, a máa mú sábàbí wàhálà náà wà. Jàmáà, ọ̀rẹ́ wa kan bẹ, ma dákọ̀ rẹ̀, èèyàn dáadáa ni, wọ́n tàmbà ni, ọ̀rẹ́ mi ni, a máa ń pè ní Ismail Ayman, Haúsá ni, lọ́jọ́ àwátá bá lò sọ́jọ́, a máa rántí pé ẹnìkan ti wáyé rí. Ọlọ́run bá ń gbàbọ̀ Ayman. Ayman dá ẹmbásì rí ọkùnrin tọkùnrin, ṣùgbọ́n ọkùnrin kan bẹ́njọ́n tí ń ṣèkà fáwọn èèyàn, ìmọ̀ bí ọ̀rọ̀ ìdídó nìsín o. Ibi àti máa yà sí sáfísámi, tá a bá ń bọ̀ láti Ṣàngó, tá a wá fẹ́ lọ rẹ̀ gba ọ̀nà Sábó, tá a sì fẹ́ dé ìsàlẹ̀ náà, tá fi yà mọ́dọ̀ ọ̀dọ̀ ọ̀sẹ̀lẹ́hùn, ìyún ṣọ́ọ̀ṣì Kọlápọ̀sọ̀lá, ṣọ́ọ̀ṣì lọ́ngbà ayé rẹ̀, àgbà a fi jásọ́dọ̀ àmọ̀wọ̀dọ̀ àmọ̀wọ̀ báàkì lọ́ọ̀kan, àátò ìtìbí tí ti kó àwọn bára kú nísìn, ibi tá lọ já sínú ibi gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ gẹ̀gẹ̀ ní títì, tá bá bá ń bọ̀ láti ẹ̀yìn tá fẹ́ máa lọ sí Ṣàngó padà, ẹ̀rì pé gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ níbẹ̀, ẹgbẹ́ bẹ̀ ní ti máa dúó, yóò wà dúó lápò òsì torí yí fóònù náà bá yóò ti lọ sọ́ntọ̀ láti dùgbẹ̀. Ó ti gbé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ará Sábó, sorry, àwọn ará Ọ̀jọ́, àwọn ará Agbó, Bódìjà tí bá ti lọ gba owó, kò sí sí cashless ìgbà náà, tí wọ́n bá lọ gba owó yóò ti sọ wọ́n báńkì ibi tí wọ́n máa dúró. Apá bí á ti wà tọ́já pósì ní fi máa dúró pósì. Nígbà tó da ìgbẹ́ ibo Ayman, Ayman tó búra owó àwọn ètò sí lọ́gbà, ó ti kọ́kọ́ lọ́gbà 5 million kan láàárọ̀, ó tún lọ́gbà bá bí 9 million ní ọwọ́ bí ìyàlẹ́ta. Aṣọ agbádá àtàṣọ́lá tí wọ́n fi gbé, tí wọ́n fi bọ́ Ayman bí in kan báyìí ní kó tó dọ́jọ́. Ọlọ́run sápè kọ bábẹ̀ lọ. Kí mo fẹ́ fàyọ? Wọ́n dìbí jànẹ́sà ẹnìkan bá dínà àwọn Haúsá, ó ní Ayman, wallahi Ayman olóòtọ́ ni, ó ní àmànà Ayman dáápọ̀ bí ẹsẹ̀ kọ́mọ́sá sí ọjọ́ Ayman ní máa gba owó ọwọ́, yóò wà lọ máa báwọn olówó pé wà yóò túnmọ̀ sọ fún ẹgbẹ́ ní sùúrù, ẹgbẹ́jì àgbàṣẹ́ ìlà lọ́sẹ̀ mọ́mẹ́nìkẹ́ tí ó sanwó ìkírìkà ọlọ ẹjẹ́ ó ti pèmí pọ́ òun tí ó ń kọ́ ń gìdè ọlọ tòkúta rẹ̀ àwọn tí ń ta máìní gbogbo náà ní à pẹ̀lú wọn. Ó ní wà sọ ọ̀pọ̀ mi lò gbówó sí, èmi mọ̀ lọ́bọ̀ sẹ́fù 35 million níjẹta fún mọ́sálásí 10 million, mo tún mọ́ ọjà rẹ̀ tó tún bọ̀ nǹkan mi agbàtọ́ tó gbówó lọ́wọ́ wọn bí ìṣe máa ṣe nù ogun owó ní fi ń dà nìkan bá dìde nù ó ní gbogbo ọmọ tí imam tó bí títí tí wọ́n fi gba PhD òun rẹ̀ láti tọ́ gbogbo wọn, gbogbo kọ́sìtẹ̀ bá fẹ́ ṣe. Ìkan ní àwọn ìyàwó wọ́n máa fún wa ní 2 2 million lóṣooṣù.
Ìkàrídì pé ilẹ̀ tí ṣe kíníkan àwọn ọkọ̀ gbọ́ ó kàlù sí ìwòrán lẹ́rẹ̀ báyìí. Tó bá jẹ́ wípé obìnrin kan ní ń sáré kì pé tọkọ òun bá kú lójijì, bóòlọ̀rọ̀ òun ó rí sọ̀rọ̀ rẹ̀ lè bíbá bóò lásẹ̀ ń wà bí ẹni wípé Ọlọ́run kó dá wa. Náà èyí tí sì wọ Ọlọ́run lára wa náà ní Kẹ́mi wọ́n mẹ́jà lọ́dọ̀ rẹ̀. Okun o kọ́pọ̀ ní bẹ̀lọ́dọ̀ lẹ́mìíwá, ó tó fáwọ́ ó lẹ́ ní bẹ̀lẹ́mìíwá in tí a ń pè ń ta òyìnbó tá ń pè lẹ́sìn ìwà náà nù. Obìnrin tí ó ṣiṣẹ́, ẹ̀sìn gbọ́dọ̀ tún wò wípé obìnrin tí lọ ṣiṣẹ́ yìí o, ó bùkátà àṣẹ yìí. Jàmáà, ẹ wá máa wọ̀ràn lọ́rùn wa. Bọ̀dá mi ni òsìmá, àbúrò mi ni òsìmá, ìyàwó rẹ̀ sí ìdò tán máa rẹ̀. Ọ wá ní owó lọ máa ṣiṣẹ́. Iṣẹ́ kí a bá fẹ́ máa ṣe, wọ́n máa fọ abọ́ lọ́dọ̀ yọ ọlọ́kà. Èlò olúwọ́ máa fò ní 12,500, torípò wọ́n máa jẹun àárọ̀, wọ́n máa jẹun ọ̀sán, wọ́n sì máa mú sọ àmàlà kan àti pàmọ́ kan pẹ̀lú gbẹ́gìrì tó wọ́n bàtọ́ wálé lálẹ́. Gbogbo wa wá wà bá nú ẹbí, a sì ń tọ́ bọnú, àwa ń lọ, à ń bọ̀, obìnrin sì dẹ́ tí lọ síṣẹ́hùn. Sí ẹ̀pẹ̀ ìpìlẹ̀ obìnrin ọ̀lẹ́tọ̀ sẹ́hùn, a jẹ́ pé àwa la sọ di ẹni tó fi lẹ́tọ̀ sẹ́hùn. Wọ́n bí àwa náà o, àfi téèyàn náà bá jẹ́ pé obìnrin gan bó tún ṣe ń lọ kó tó fún èèyàn lónà tó fi ní gbẹ́sẹ̀ ilé èèyàn fi bọ́m̀bẹ̀. Ìsìláàmù kí là ń ṣe? Kò sáànú mọ́. Ìsìláàmù kí là ń ṣe? Kò sẹ́ tí ń dẹ̀bí pọ̀ mọ́. Wọ́n wá ní Nàìjíríà nǹkan ọ̀rọ̀gbọ́ ẹ̀kìrí kò sí kẹ́kọ̀ọ́ sásún. Àà ṣé ẹ̀gbọ́n tó bá dẹ́dà náà wí láti sẹ́mà ní? Bẹ́ẹ̀ bá ti ń súnmọ́ mi pẹ̀lú ìmọ̀ wá forísọ̀dọ̀ mi, ìmọ̀ ṣe tí mọ̀rán yín, èmi náà mọ̀ rọ̀jò òkè fún yìí. Jàmáà, tó tí gbogbo ẹsẹ̀ lè náà, ẹwọ̀n tí ń ṣàánú pò lọ́wọ́ tí ẹ rí. Kí ẹ́ sí pẹ́ tí ń ṣàánú gbẹ̀rẹ̀ wá sí gbangba o, ṣùgbọ́n ẹ̀tàánú wọn kọ̀ọ̀kan tí ń tú sí alọ́gbà eléyìí máa sí dáadáa, eléyìí máa ṣàánú. Jàmáà, wọn ò bá pariwo. Ajẹ màlúù kan nísìn kètí ìpòsù méjì níbi rí màlúù tí a ń ro àmàlà sí. Ó ń tọ̀ ń sọ fún mi láàrin mi àti ẹ̀ tẹ́nìkan kò lè gbọ́ lẹ́yìn tí ẹ sọ pé à ń fẹ́ kàn dúpẹ́ náà ní tí ẹ dúpẹ́ nínú Alhamdulillah. Ní Nàìjíríà náà ní ìsìn kẹ́nìkan kan lọ́nà pò ń fẹ́ dúpẹ́ kó sì pa orí màlúù tí è ṣe màlúù 500,000 kìí sọ pé kéèkéé. Ọba dẹ́dà yọnú sí àwọ̀ àwambọ̀. Bùkátà tí a táà fi wọ̀n pé obìnrin ó gbọ́dọ̀ ṣiṣẹ́. Torí kíni? Káwọn mari ọmọdọmọ ọlọ́mọ. Torí kíni? Kó náà mọ́dí kíni o mọ́rí dáadáa. Jàmáà, obìnrin míì tún gbà ó gbèrò láti ṣiṣẹ́ lótìtọ́, a sì mọ́ sí. Ọ wá ń lọ gba gbọ́mílé láńtà 15,000. Kí ló fẹ́ máa ta? Yọ́ máa ta kúlíkúlí. Àbúrò ọkọ rẹ̀, ẹ̀gbọ́n ọkọ rẹ̀, wọ́n sọ pé onífìyà jẹrẹ nígbàtí ò kọpẹ́rẹ́tì orí kíni? Kọpẹ́rẹ́tì orí kíni? La budda an takuna al-mar'atu muhtajatan ila al-'amal. Obìnrin yẹn, ẹ̀sìn ó sọ pé asáyìn rẹ̀ pé a bùkátà sí kò ṣiṣẹ́ li tawfiri al-amwali lazima laha, láti lè bá rí owó tó jẹ́ dandan fún sẹ̀mí rẹ̀ kó lè ṣe, tó wáyé pé bá lẹ̀sìn wí, ó mẹ́ kó tó lè lọ láàárọ̀, tó lè lọ́sàn, tó lè lọ lálẹ́. Ṣùgbọ́n gbogbo àwọn tọ́lọ ń bá fi tí kóbìnrin ọmọ bóòdè báhùn tàwa ní kẹ́ni. Ẹlòmí sì ṣe ẹbọ́kù ẹ̀lẹ́ lòkú rẹ̀ wẹ́rẹ̀ wẹ́rẹ̀. Ìyàwó tèmi tó wá tí ń tàkùrá ìsìn ọjá àti ìṣe gẹ́gẹ́. Ebi a máa sọ páwọ̀ ọ̀sẹ̀ á ní náwọn èbú a ní ọwọ́ máa sọ pàpẹ́ ọ̀sẹ̀ ẹbẹ́ àná lò kóbọ̀ náà nísìn tó bá sísọ lójú máa ẹ̀pọ̀ ẹ lọ sọ fún aṣọ tó bá sí. Ìsìn sọ̀rọ̀ bẹ̀ pò lọ dára rẹ̀. Ìsìn sọ̀rọ̀ bẹ̀ pé tó kójọ. Zaruni wa man khalaqtu wahida.
Ẹlọ́wẹ́ ma ọlọ́dẹ̀ mọ́bà náà ẹfẹ̀mí àti ẹlẹ́ ẹ̀yìn tó jẹ́ pé ń jọ ọmọdá tí ń bọ̀ láyé kò sásọ lọ́rùn rẹ̀. Hádọ̀rọ̀ tí mẹ́ndì rẹ̀ tó bá gbẹ́júmọ̀ ojú ọmọ tí ni tó bá gbójú ọmọ. Waja'altu lahu malan mamduda. Ọ wá dáyé ọ̀ntán, mọ wá kó dúkìá ayé rẹ̀ rẹ̀ fún. Òbímọ, níyàwó, ó ní nǹkankan. Tó ń ti bẹ́ẹ̀ ké tó náà ó wá ló wọ́n máa tànàbí mi láyà, yóò máa tìmí lọ́wọ́ bá láyà bí ẹ̀pọ̀ ló ní. Jàmáà, ẹjẹ́ àkíyèsára o. Gbogbo ẹn tí bá ń fi ẹ̀sìn dáàmú èèyàn torí ipò ń súnmọ́ náà, ń wà bá sí rí ó sì máa tú, èèyàn náà lè mú bọ́ ààyò lè bọ́ mẹ́. Ṣe rí ẹyọ kẹrẹ fi bàjẹ́, tẹ́ ẹ̀ bá lọ dákọ pẹ́lẹ̀ àní ìbá sí láàmú. Ṣùgbọ́n nature mi ni, because bí mo ṣe ń rí ọgẹ̀ inú mẹ́rù lóbìnrin tí ó pẹ́lẹ́ ìtumọ̀ ìjáàbù nù, ẹwọ sútì tí wọ́n bá sílẹ̀ àti tí ń bẹnú ọ̀rà, ewó lè rọ́mà ọkọ̀ kí o gbọ́ wá gbà lọ́báhùn kí ní ẹn tí ó ṣe zìnà, ìdààmú tí ó bá mọ́lú tẹ̀ sí ráyè rẹ̀ ṣe bí n tọ́ dàlúwà rúnà rẹ̀ tẹ́ẹ̀dì sí. Ẹ̀lákan àwọn ọkùnrin àjọkọ̀ ìkílà ń jẹ ọgbọ̀n ọkọ̀ sí nǹkan kí la fẹ́ owó tó bá tún lé tí ó bá síbẹ̀ ọlọ́mẹ́ kí lèyàn fẹ́ ṣe? Olóòfẹ́ gbómi ayé náà ní jẹ́ o gbómi mẹ́rin sórí bẹ́ẹ̀dì lẹ́ẹ̀kan náà ń tọ́fẹ́ sí náà ní fi ń jíwó lù ní tọ́fẹ́ sí nù ní arúgbó òfin nísinmi, omido nísinmi, ó kálukú nísinmi. Obìnrin gbọ́dọ̀ jẹ tó bùkátà àṣẹ tí ọlọ́rí sí. A jẹ́ wípé lọ́dọ̀ tiwa o, ìntọ́kàn àfá ẹni ẹni aṣọ yìí nínú ilé tiwa, ìyàwó bọ́dà wa ń ṣiṣẹ́ o, ọba dídà dẹ́mọ̀ pé èmi ọ̀kanra máa o, èmi gan kọ́dà mo tún máa yáwó lọ́wọ́ rẹ̀ ńgbà mí, ọ̀yọ́ọ̀lẹ̀ ni orí sọ. Náà ṣẹ́mà nígbàtà rẹ̀ bá sọ̀rọ̀ pé kọ́lọ̀ rí màrí sọ́run tí a ní ọwà dúró lórí mi, ó lọ sọ pé ó máa kiri pure water, kọ́ máa kiri ẹ ọlọ́dẹ̀dà àti kéèkéé ọmọ gíga ni gbogbo tí wà lè máa fi ànáwárìn 30 minutes, 20 minutes ó ti rìn. Májẹ̀mú àkọ́kọ́ ọ̀nà. Ẹ wá sọ fún gbogbo obìnrin o, tọ́lọ́run ọba kó bẹ́ẹ̀ sì ni ẹmẹ́jẹ̀ wọ́n tẹ̀wà, ẹmẹ́jẹ̀ obìnrin wọ́n tẹ̀wà o. Àwa gan sáà tó ra wa, kóbì kó tó sọ pé ọkùnrin wo ni ó wà tó yàn tẹ́yìn òfin ní ṣiṣẹ́, sáwà gangan tó ra wa. Ilé ayé wa yìí pẹ̀ka, ẹmẹ́jẹ̀ obìnrin ọgọ́ pé ẹ jókòó, ṣe bá mẹ́ ní bá yín sọ̀rọ̀ àbí ó ti sọ tí ẹ̀, èmi àti ìrà wà nílé báyìí, ẹmúwè owó ọbẹ̀ délì ní owó àníjọba ẹjọ́ kejì o, ní ọ̀lọ́ bí sẹ́ nǹkan mọ́ 85,000, 5,000 owó ọkọ̀ mú fílé lórí òkè ṣe pé mọ̀tímọ̀ sí 85,000. Credit card tí mo bá fẹ́ máa rà sí fóònù ẹ̀sá fi 20,000 sí yíò máa lè manage ẹ̀ lóṣù ẹ̀pẹ́ ní tòun ṣe dátà náà bẹ̀. Bákan náà ẹ máa ra sọ fún mi lẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Tí n tí ń sọ fún bìnrin in tí ń sọ kọ́ òun ṣé ẹ mọ̀ pé tó jẹ́ kó máa tóbi lẹ́mìí wa ni wípé apinlẹ̀ ti pa fítírọ̀ nílùú. Fítírọ̀ ni nature bí bọ́lọ̀ ṣe gbé nǹkan kalẹ̀ gangan àti pa. Kódà ẹlòmíì wò pé wẹ́ ní ọba rojú ọmọ tán á kírun rákà méjì tá máa kírun tí ó bá jẹ́yùn kí ni ó kí ni kí wọ́n máa sọ wípé sóbi lè ṣiṣẹ́, sóbi lè ṣiṣẹ́ nílùú kí ó sì máa dàrò ní òpórí àfà ẹ̀ pé ṣé bí ìlú tó rí bá ń lẹ́ti. Ṣùgbọ́n agboolé ilé agboolé súnmẹ́rẹ̀ agboolé bó ti ẹkọ́ rí gẹ́gẹ́ rẹ̀ o, ní tí ó jù orí bẹ̀ ìlànà tó àṣírí rẹ̀ yíó. Àbíṣẹ́ tó jẹ́ pé ń bọ̀ fẹ́ fẹ́ obe májẹ̀mú tó fún gẹ́nu. Ẹ sì lọ wò tí wọ́n bá kó 100 ọkùnrin ìjọ lónìí tí a ń fẹ́ àwọn obìnrin tí ẹ jẹ́ dọ́kítọ̀, 90 ń bẹ̀ lẹ́rìí wípé ó fẹ́ máa fi ṣe lé ayé rẹ̀ ni.
A sì ń súnbọ̀ díẹ̀díẹ̀ àti ìdìbẹ̀ ó dé ní. Ẹlẹ́ẹ̀kejì jàmáà, ẹwọ́n tẹ́sìn wọ́n sọ, an yakuna al-amalu munasiban li tabi'ati al-mar'ati wa mula'iman ma'a takwiniha wa khilqatiha. Pé kí lẹ tún fẹ́ pé Ìsìlámù ṣe o? Iṣẹ́ tó bí fẹ́ máa ṣe, ó gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ tó papọ̀ mọ́ àdámá àwọn obìnrin, àdámá obìnrin. Jàmáà, sọ́dá ká ní kó bí ọmọ wọ́wà tírélà. Náà wọ́n ní òsáàsù alẹ́ ẹ̀ jáde òsáàsù. Ẹbá rẹ̀ tó lè gba físà fún ẹ̀dẹ̀ nípa ẹ̀lọ nísìn, ẹwà wo nǹkan lóòbù, báwọn bí ṣe ń tẹ iná pẹ̀lú tírélà gidi, ó ń wà fóò. Òsáàsù ẹ̀ jáde, ẹwọ́ gbogbo ìtẹ́ ìṣẹ́ ìlú ayé ti sókọjá ọgbẹ́rẹ́ yẹ o. Obìnrin ti jẹ́ tí ó máa kọ̀pẹ́. Ó sì bá obìnrin mú kọ́pẹ́ ní ó máa kọ̀pẹ́. Kájọ kádàkùn. Bákan náà, ẹrù lẹ́yìn ń pè kìí ṣẹrù lásán kẹfẹ́ ṣe kankéré kó jẹ́ pé obìnrin láàlọ́ ọkọ́. Ṣé mọ̀ pé nǹkan ti dàrú náà ni, ṣùgbọ́n àwọn obìnrin wọn mọ̀ pé wọ́n yọ àwọn ni o. Àfí ẹ̀mọ́ mi lọ́nà ọbẹ̀ o, ẹ̀mọ́ mi lọ́nà ọbẹ̀ o, ẹ̀mọ́ kò bá wà. Ibẹ̀ mo ti rán Abramani school, ibẹ̀ mo ti rán Mufli àrẹ school, bẹ́ẹ̀ yìí a fẹ́ gbọ́ lọ́wọ́ ọ̀yà ìyà ni a fi ń jí ọ̀ọ̀má ní. Ọ̀nà wo in ló fi bàbá obìnrin mu? Iṣẹ́ tó bìnrin ó ṣe, ó ti ní bùkátà pé ó lọ ṣiṣẹ́. Fine. Driver láti Ìbàdàn lọ sí Àbújá. Wọ́n ní òṣàṣẹ́ ẹ̀ lè dá sí owó lọ́mọ̀ olóní bọ́ọ̀sì ẹ̀. Ìyá rẹ̀ smart kalẹ̀ mẹ́. Mọ́rúwá, Ọlọ́run mẹ́jẹ ń wọ̀. Mẹ́jẹ wọ́n mọ́rúwá kí mọ̀ sọ mọ́rúwá tó bí ń wọ̀. Ọlọ́run dákun. Máa máa rìn láti lé mi wá bí. Ẹ̀sìn ni mò ń gbé sá pamọ́ o. Ọ̀kan náà máa kí omi, ó wá láti Ìlọrin láìpẹ́, ó ti wà yunifásitì Ìlọrin. Ó ní ìsásùn tẹ́ ń sọ yé mi o. Ó ní ọ̀kadà náà mo fi ń mánéjì díẹ̀díẹ̀. Mo bá gbọ́n ọmọbìnrin méjì ń jọna. Èyí ìtẹ̀yìn wá ń sọ fún pé ní ẹ àfá ọ̀. Ara ẹ̀ sọ pé kẹ́ ẹgbà ikàn ẹ̀ sọ pé ìkànlẹ̀ fẹ́ gbà. Sí ẹ̀mọ́ yọ́fà tí ọmọ ẹ̀ fi ń kàn lẹ́yìn? Ṣe yóò pé àti símọ̀ tá fi yọ́nú owó ní díẹ̀ lẹ́ẹ̀kan? Ṣe pé ohun kúrò lẹ́nu ní ìṣẹ́ pé ẹ̀ lè sọ̀rọ̀ mọ́? Ẹ wo olùta tí ń sọ̀rọ̀ Ọlọ́run. Ìntà ń sọ yìí, ó ń kálukú wa náà lájọ rí nẹ̀rí lùí. Tá a bá padà síbi àti dìde wá kírun ní ìsìn, tá a bá dọ́rọ̀ ọ̀rọ̀ lẹ́ ń bẹ̀, a máa dọ́ bojú ń bẹ̀ ni àbá máa sọ́sọ́ pé ọ̀rọ̀ ní sọ, ọ̀rọ̀ ní sọ, a máa dọ́ bojú ni. Ẹlòmí ò tí ẹ̀ lè dún. Ọlọ́run sí ajẹ́jẹ́ o. Àwọn tá a fẹ́ mà ibẹ̀ lásẹ̀sẹ̀ ń bọ̀ yìí. Iṣẹ́ tó bí ó ṣe, ọ gbọ́dọ̀ tàn mọ́ àdámọ́tọ́lọ ń dá obìnrin. Iṣẹ́ dráìvà láti lùpẹ̀ sí kejì, kí ló fi gbóbẹ̀ mú? Kóbi ọmọ wa mọ́rúwá, kí ló fi gbóbẹ̀ mú? Wọ́n kó bá wà ní wọ́n sì kà ní díẹ̀ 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 díẹ̀. Ebi kan náà ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ á gbàgbé o. In tó mú obìnrin tó fi lọ sí mọ́rúwá yóò sọ fọ́lọ́n. Àwọn tó kàn náà pẹ̀lú rẹ̀ náà, àná rí tí àná òwì. Jama'a, Ọlọ́run ni thumma ja'alnakum khala'ifa fil ardi min ba'dihim linanzura kayfa ta'malun. A ti pọn kẹrẹ sáájú yín. Ìgbà tá dẹ́yìn náà, à ń wo kílẹ̀ yìí náà yà ní. Jama'a, Ọlọ́run so wá pọ̀ mọ́ra wa. Ó ní o, ilé tí wọ́n ti bí ọ ní ẹ ti bí ọ̀hun. Ibi wọ́n ti gbé mi ní ẹ ti bí mi. Ibi wọ́n ti bí ó kálukú wa náà ní ẹ ti bí un. Àwọn tẹ́ẹ̀jọ sọ̀rẹ̀ náà lẹ́ti jọ ń sọ̀rẹ̀ hun. Àwùjọ tó bára rẹ̀ náà ló kálukú ti bára rẹ̀ hun. Ṣùgbọ́n ẹ̀sìn ò change o. Ẹ̀sìn ò change o. Ẹ̀sìn sí kíni? Ẹ̀sìn. Ẹlòmíì sọ pé in tó jẹ́ kó wọ́n máa mọ́ àwọn wá sọ́jà, kọ́ mọ́ bá gbọ́pọ̀ púpọ̀.
Kí ni China fẹ́ dánwò? Wọ́n náà fẹ́ sí báyìí. Wọ́n lọ máa kó àwọn ọmọ ilé látọmọ ọdún 3. Ẹnìkan kọ́ ní ọmọ fọ́mà ní ẹ̀kọ́ mọ́, tọmọ bá dín pọ́n 3, ó ti láwọn ọlọ́pàá tí ó wà máa mú wọn. Ìjọba náà fẹ́ máa kó wọn síbì kan. In táwọn fẹ́ dìsáìdì fún bí láìfù wó ṣe rí, àwọn ọmọ wa kọ́ wọn bẹ̀. Tọ́rọ àti ní pọ́blẹ́mù pẹ̀lú pé àwọn kan tí ń pé Ọlọ́run kíníkan. Àwọn ọ̀fẹ́ wà láàpẹ́ káìsẹ̀ máa báyọ̀ sọ̀rọ̀ ẹ̀mẹ́jì. Àwọn ó jẹ́ ká mọ́ wọ́n gbọ́yé pé báyẹ́ ṣe rí ní tàà fi èyí o, wọ́n ò sì ní rí mi, wọ́n àdàgbà mọ́bẹ́. Bẹ́ẹ̀ náà lò sísọ àwádà bí, wọ́n kẹ́kọ́ wà dàbí kẹni, wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n sì fò sí sọ wádà bẹ́. Kẹ́nì kó kégbàjáde wà sí ṣẹ̀ríà court, ẹ dákun ẹgbà mẹ́ ìyà fáwọ́, ìyàwó mi ni o, bẹ́ẹ̀ ni, kì bá mi dáná yóò lóun lọ gbági ní o, wọ́n ti látà rọ́ báyìí, kọ́dà ẹ̀kọ́ àtọ̀rẹ̀ ló tó rábọ̀ lálẹ́, tó bá wúmi ó ní kí n jẹ́, bá mi kọ́ yóò ní kí mẹ́jẹ́. Àwọn tí wọ́n bá jẹ́rò tí àjókò, wọ́n ni ẹ̀ tí ẹ̀mọ́ gbọ́dọ̀ lọ pé ìyàwó tí ń rí bí lọ síbi àti fẹ́ sọ̀rọ̀ náà. Inshallah Rahman, a ti ma ìpìlẹ̀ fòbé, a ti ma májẹ̀mú àkọ́kọ́, májẹ̀mú ẹ̀kejì ìlàfẹ́ máa kó ẹ̀rùwá lórí ẹ̀ ibi tààtù ti dó ní khutbah ìrìnní fún jọ mẹ́jọ. Kọba dẹ́dà mọ́ sọ wípé òkú ní sọ̀rọ̀, ọba dẹ́dà ń bẹ́ ọ̀ nígbàdà ní kẹsẹ̀ rẹ̀ mọ́ fi alẹ́ o. Àwọn tí ó nù ó nù, mọ́jẹ̀ àánú pẹ̀lú àti ó nù o. Àwọn tí wọ́n parun wọ́n parun, mọ́jẹ̀ àparun pẹ̀lú àti ó parun o. Làwálẹ́bí wa o. Ọlọ́run bá làwálẹ́bí wa o. Ó ti fọ́jú pọ̀, dákun bá ní yanjú tí a ń bẹ́ o. Ó rà ní kẹsẹ̀ rẹ̀, inú ilé wa mọ́jẹ̀ ògbóná, ọ̀nà wa mọ́jẹ̀ ògbóná, àwọn obìnrin wa má sọ dìdìkudì, ọmọ wa náà lóbìnrin náà má sọ dìdìkudì, ọmọ arákùnrin náà má sọ dìdìkudì o, àwa náà má jà dìdìkudì. Ìta wá gbé mọ́sálásí nínú ìpayà láàárọ̀ ọba dẹ́dà bá ní sọ́ di ìfọ̀kànbalẹ̀. Ìta gbé mọ́sálásí nínú ìfọ̀kànbalẹ̀, má jẹ́ payà ọ̀rọ̀ kò bẹ̀ máa bí haqqi la hawla wala quwwata illa billahi al-azim. Alhamdulillah. Alhamdulillah khaliq kulli shay wa huwa ala kulli shay'in wakil. Ahmaduhu wa umajjiduhu wa ashkuru ala ni'amihi dhahiratan wa batina wa ashhadu an la ilaha illa hu shahadata man yarju rahmatahu wa yakhafu iqabahu. Thumma usalli wa usallim ala al-mab'uth rahmatan lil alamin nabiyyina Muhammad. Allahumma rabbana salli wa sallim wa barik alayhi wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd. Ummata al-Islam, أوصيكم ونفسي بتقوى الله. هذه وصية خالقنا للأولين، بل هي وصية للآخرين. قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله، اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أمة الإسلام، إن الله سبحانه وتعالى أكرم النساء وأعزهن، وقال سبحانه وتسامى: وقرن في بيوتكن. وفسر لنا رسول الله صلى الله عليه وسلم حقيقة النسوان بقوله فيما جاء من حديث ابن مسعود رضي الله تعالى عنه، والحديث مخرج صحيح بإسناد صحيح، قال: قال رسول الله صلى الله عليه وسلم: المرأة عورة، فإذا خرجت استشرفها الشيطان، وأقرب ما تكون من وجه ربها وهي في قعر بيتها. اللهم صل على محمد وسلم. فالعورة عند العرب ما يستحيا منه أو ما يستحيا من إظهاره، فإن النساء أهل تستر، لا بد لهن من التستر عن أبصار الرجال الأجانب، خوفا من أن يزينهن الشيطان للرجال الأجانب. أمة الإسلام، فإن الأصل للمرأة أن تبقى في بيت زوجها معافة مشافة، لقول الله تعالى: وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. فقد كان الخطاب موجها لأزواج رسول الله صلى الله عليه وسلم، نعم، بل لمكانتهن ولمنزلتهن عند ربهن. أما نساء سائر المؤمنين تبع لهن في ذلك إلا من أبت، إلا من أبت. أمة الإسلام، واعلموا أنه لا يوجد فوق أرض الله دين أكرم النساء وآتاهن حقوقهن إلا الإسلام. كيف لا؟ وقد رأينا ما قاله ربنا سبحانه وتسامى في سورة التكوير: وإذا الموءودة سئلت. سابقا قد ضيع الناس حقوق النسوان حتى ردها الإسلام على لسان رسوله صلى الله عليه وسلم، وهو القائل الحديث الذي قدمه البخاري من حديث أنس بن مالك في قصة عنجشة لما كان يسوق إبل النساء صلى الله عليه وسلم، قال له رسول الله صلى الله عليه وسلم: رفقا يا أنجشة، رفقا بالقوارير سوقك القوارير. الحديث. بارك الله لي ولكم في القرآن والسنة، ونفعني الله وإياكم بما فيهما من الذكر الحكيم. أقول ما تسمعون، أستغفر الله العظيم لي ولكم فاستغفروه إنه كان غفارا. الحمد لله وكفى، وصلاة الله وسلام على عبادنا المصطفى. أمتنا، اتقوا ربكم في السر والعلن. قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله، اتقوا الله وكونوا مع الصادقين. أمة الإسلام، وقد وضع الإسلام للمرأة إذا أرادت أن تعمل خارج بيتها ضوابط وقواعد وأصولا معينة، فإذا توفرت هذه الأصول جاز لها الخروج للعمل. الأول من هذه الضوابط أن تكون المرأة محتاجة إلى العمل لتوفير الأموال اللازمة لها أو لعيشها. فإذا لم تكن المرأة محتاجة إلا أنها راغبة في العمل خارج بيتها مع تضييعها لحقوقها وزوجها وبعلها وأولادها، فإن هذا لا يجوز في هذا الدين الحنيف. أمة الإسلام، العمل الذي تعمله المرأة خارج بيتها لا بد أن يكون مناسبا لطبيعة النساء، لا بد أن يكون هذا العمل مناسبا لطبيعة النساء، ملائما مع تكوينها، ملائما مع خلقتها. ومن هنا نقف ونستمر في هذه الخطبة في الجمعة القادمة إن كان في الأمور بقية. ونسأل الله الرحمن أن يجعلنا وإياكم ممن يستمعون القول فيتبعون أحسنه. اللهم ربنا عز لسوى المسلمين، اللهم ربنا عز لسوى المسلمين، ودمر أعداءك أعداء الدين. اللهم ربنا دمر أعداءك أعداء الدين. اللهم ربنا كن لنا مؤيدا ونصيرا، وانصر عبادك المؤمنين من المستضعفين في كل مكان. اللهم ربنا كن لنا مؤيدا ونصيرا. ربنا لا تحرمنا خير ما عندك بشر ما عندنا يا أرحم الراحمين. اللهم ربنا بيض وجوهنا يوم تبيض وجوه أوليائك، ولا تسود وجوهنا يوم تسود وجوه أعدائك يا أكرم الأكرمين. عباد الله، واعلموا أن ربكم سبحانه وتعالى أمركم بأمر بدأ فيه بنفسه وثنى بملائكته وثلث بكم. قال الله سبحانه وتعالى: إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلوا على نبيكم الصادق المصدوق القائل في مقولة صحيحة الثابتة: إن من أفضل أيامكم يوم الجمعة.